Kábíyèsí Elédùmarè, iṣẹ́ ìràpadà ńlá leléyìí o. Iṣẹ́ ìràpadà ńlá àti ìmúpadàbọ̀sípò tó lágbára gidi gan. Ẹ gbọ́, ta ló sọ fún ẹ wípé kò sí ayé? Ayé wà, wọ́n dẹ̀ wọ́n wicked. Aládùúrà nìkan ló borí wọn, ṣùgbọ́n gbogbo ènìyàn kì í ṣe aládùúrà. Gbogbo ènìyàn dẹ̀kọ́ ló ní ẹ̀bùn àdúrà. Tó o bá wà láàárín àwọn tó sọ wípé ẹ lọ máa gbàdúrà, ẹ lọ máa gbàdúrà ló fẹ́ máa ṣe fáwọn ènìyàn, rántí pé àwọn kan wọ́n ti paná ẹ̀mí àwọn ẹlòmíì o, wọn ò lè gbàdúrà àfikọ́ tètè wọ́gbọ́n dá sọ̀rọ̀ ara wọn. Àìjẹ́ bẹ́ẹ̀, wọn ò ní lè débi tí wọ́n ń lọ. Ẹ wá gbọ́ gbólóhùn yìí, ẹ sáré lọ ṣiṣẹ́ yìí ní kíákíá. Ẹ wò ó, iṣẹ́ kan wà tí wọ́n fi máa ń lé ènìyàn kúrò nílé. Ibikíbi tó bá wùn kó wà, kó bá jẹ́ London, kó bá jẹ́ Amẹ́ríkà, ara máa bẹ̀rẹ̀ sí ní níni tí wọ́n bá ti ṣe iṣẹ́ náà.